Ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kédekéde. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà, lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, ètò kan tó ṣe yí pé káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni wọ́n ti ń jẹ adùn rẹ̀. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò àgbáyé, ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn, ẹ̀yin gangan ni ààrẹ Lájí Abbas, ẹ̀yin ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin gangan ni ààrẹ tẹ́ ẹ̀ ní rẹ̀ dànù. Ẹ̀yin lẹ́ ń dá sọ́rọ̀ wa pé bó ní ìtàn àti àṣà wa bó ní ò ṣe ní wọ́ọ̀kùn, tẹ́ ẹ̀ sì ń ṣe àtìlẹyìn fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ láti ọdún gbọọrọ sẹ́yìn. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́n lóore. Ẹ̀yin lẹ́ni pé ká máa sùn pé ẹ̀ sì ní jẹ́ kó rẹ̀ wá, kò ní rẹ̀ ẹ̀yin náà nígbà kí ìgbà. Kàkà kó rẹ̀ wá, á mú rẹ̀ rodò, á fi ṣe ọmọ ẹja lóore, ara wa á tó wá bọ̀ sípò. Bákan náà o, àkọ́kọ́ mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́, alátìlẹyìn, ọ̀rẹ́, ẹbí, ará, ojúlùmọ̀, pàápàá o nígbà tí a ṣe ayọ̀ ti ọmọ mi tuntun, ọmọ mi Yétúndé Yéwándé. Àwọn mi ò ní Yétúndé làwọn mú, àwọn mi ò ní Yéwándé, àwọn mi ò ní Ìyábọ̀dé, àwọn mi ò ní Màmá Mọ́túndé. Bákan náà ni ọmọ mi Kirat Yétúndé Abbas, Àríkẹ́ Ọ̀rálẹ́wà, Ọ̀rálẹ́wà Ẹniọlá. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri tìbútòrò àgbáyé. Mo dúpẹ́ gan, mo máa ń lóore o, mo máa ń lóore torí pé ẹ̀yin gangan náà ni igi lẹ́yìn ọgbà Ààrẹ Laji Abbas. Bí ó bá sí ẹ̀yin ni gbogbo ohun tí à ń ṣe òtún bá ń tẹ̀ iná ni yóò mọ̀ já sí. Ẹ̀yin lẹ̀ ń dá sọ́rọ̀ wa pé bò ní ìtàn àti àṣà wa, bò ní kò sí ní wọ́ọ̀kùn, bó sì ní tá a gbé kalẹ̀, bò ní a sì ní àṣeyọrí ńlá ní orí rẹ̀. Pàápàá àkọ́kọ́ o, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Ọba Olúwo tilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlú wàm. Mo dúpẹ́ o, mo dúpẹ́ gidi gan fún ti ayẹyẹ ìkómọjáde tí a ṣe yun ní ọjọ́ Ọjọ́bọ̀, ọjọ́ Àlàmísì, ọjọ́ Thursday, ìdún àyájọ́ ìjẹrin kọ́ńbà, ó ti di ìjẹrin. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Ọba Màkámà Oyèlúdé Adékúnlé Tẹ́gbósùwàm, Olówu ti Kúta. Mo dúpẹ́ o fún àtìlẹ́yìn yín ìgbà gbogbo. Bàbá ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́ wọ́n tó ṣe àtìlẹ́yìn fún wa pé Ààrẹ Laji Abbas, bí mo ṣe máa ń ṣe, mo sọ fún ọ pé àní nínú àwọn ọba tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ètò ìtàn Yorùbá ní gbogbo ìgbà, bàbá mi Olúwo tilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, gbogbo ìgbà ni. Bákan náà ni bàbá mi Olówu Kúta, gbogbo ìgbà ni. Àwọn wọ̀nyí wọn ò jẹ́ kí ó sú wa, bẹ́ẹ̀ ni wọn ò jẹ́ kó rẹ̀ wá ní gbogbo ìgbà tá a bá ti pè wọ́n, iná ni wọ́n ń dáhùn. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọ̀túnba Mọ́sọ̀bálájé Abímbọ́lá Davis, olóyè ilẹ̀ Ìbàdàn. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọ̀túnba olóyè Ọ̀túnba Mọ́sọ̀bálájé Abímbọ́lá Davis. Mo dúpẹ́ gidi gan o, mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Ìgbàgbé rẹ ò torí ogun dárúngbọ̀n sí yọ̀tọ̀mí yọ̀tọ̀mí, bàbá mi Mọ́gàjí Akéré, mo dúpẹ́ o, mo dúpẹ́. Bàbá tí ẹ̀jọ́ mi lójú, ẹran àgbò ńlá kan ni bàbá ní kí n lọ gbé. Nígbà wọn ní kí n lọ gbẹ́ran ní ọjà wọn ní baba ńlá, ọjà Akéré tó wà ní baba ńlá ní ilẹ̀ Ìbàdàn. Ẹ̀ tá bá ti go afárá ògbéré òun, èmi ti rò pé bọ́yá ẹran kékeré kan nígbà mò ń gbọ́ pé sẹ́ẹ̀dì lẹ́sẹ̀ ẹran àgbò, àjẹ́ pé sẹ́ẹ̀dì lẹ́sẹ̀ tí mo ti gbọ́ ẹran àgbò. Nígbà wọn gbẹ̀ràn náà dé, ẹran oní 200,000, ẹran àgbò ńlá kan ni bàbá mi gbé fún mi pé kí n pa fún ti súná ọmọ káfí sọmọ lóko. Mo dúpẹ́ ọlọ́wọ́ bá mi Alhaji Moshood Gbọ́lágadé Akéré, mọ́gàjílẹ̀ Akéré ní ìta mẹ́rin ní ilẹ̀ Ìbàdàn, ọmọ Balógun Akéré nù. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi o, Alhaji Bashir Alade. Mo dúpẹ́ o, Alhaji Bashir Alade, mo dúpẹ́. Lawal, mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín o fún gbogbo ìgbà, fún gbogbo ìgbà. Wọ́n láwọn ò ní jójú ó tìtàn Yorùbá, ojú ò ní ti ẹ̀yin náà. Ìgbàgbé rẹ ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, Isaac Àbáyọ̀mí, mo dúpẹ́ o fún àtìlẹ́yìn gbogbo ìgbà, mo dúpẹ́ o. Sẹ́ni Ọlọ́run bá rán sí ni ìní ìsìn ní lóore. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ ẹ sọ pé ká má dá orúkọ yín. Ẹ rí i pé dídá orúkọ àwọn èèyàn, pàápàá àwọn tó wà nílùú òkèèrè, torí ètò ààbò. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹni tó fún wa ní náírà ni, ẹni tó fún wa ní dọ́là ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún ti ayẹyẹ ti ìkómọjáde ọmọ mi, ẹni ìtàn, ẹni ọlá, ọmọ ìtàn, Kirat Yétúndé Abbas Ọ̀rálẹ́wà. Nígbà tá a sọ Ọ̀rálẹ́wà, àwọn èèyàn ń béèrè wípé kí ni ìtumọ̀ Ọ̀rálẹ́wà? Iná ni pé ká padà sínú ìṣẹ̀ṣe wa. Ìdílé kọ̀ọ̀kan, kò sí ìdílé kọ̀ọ̀kan tí ò lórúkọ ìran rẹ̀. Ọ̀rànfẹ̀ lẹ́wà torí pé ọlọ́yẹ̀ làwa, Ọ̀rànfẹ̀, ọmọ Ọ̀rànfẹ̀ làwa. Kò sí tó burú o ká máa sọ orúkọ àwọn baba ńlá wa. Ṣàngó, a lè sọ Ṣàngó, a lè dòní olóòlì náà ń pè yàn lọ́rànmíyàn, a lè sọ Odùduwà nínú àwọn orúkọ àwọn baba wa nílé Ifẹ̀, a lè sọ orúkọ ti Lúwo Gbàgídà la fi ń pe orúkọ ìlú Ìwó dọ̀la. Tá a bá pèèyàn ní Ìwó Ìwó, ká ti mọ̀ pé orúkọ ọba obìnrin nílé Ifẹ̀ ìní jẹ́ Lúwo Gbàgídà. Kò sí a lè sọ̀yàn ní Kànràn Agbólú Ajé, Aláàfin ní Jágbólú Ajé, Ọ̀daràn wù, gbogbo oríṣiríṣi àwọn ọkọ̀ Àjàgbó, Adégoólú, gbogbo àwọn orúkọ báyìí, Àjàká, ẹ jẹ́ ká orúkọ ìpìlẹ̀ wa ni. Àwọn Lárúbáwá ń sọ orúkọ wọn dọ̀la, àwọn Ísírẹ́lì ń sọ orúkọ wọn dọ̀la. Ẹ má jẹ́ kí ẹ̀sìn kó gba orúkọ wa lọ́wọ́ wa. Bá a bá ti forúkọ Yorùbá pera wa pé Akin, á ti mọ̀ pé Yorùbá ni wá. Ṣùgbọ́n tá a bá ní pé Isiaq Abbas, ẹ̀yàkẹ́yà ló lè jẹ́ tí èsì ẹ̀yà Yorùbá. Ẹ jẹ́ kórúkọ Yorùbá, ẹ jẹ́ kájọ́ máa lárúpa lára wa. Lájì, orúkọ Yorùbá ni Ọlájíire. Torí náà mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó ṣe pé ẹ wà nílùú òkèèrè àti gbogbo ẹ̀yin tẹ́ ní pé ká má dárúkọ yín tẹ́ ẹ ṣe ẹ̀wọ́ ránṣẹ́. Mo wá dúpẹ́ o pàtàkì lọ́wọ́ bàbá mi, adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, adájọ́ àgbà nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ilé ẹjọ́, àwọn adájọ́ wọ́n wà ní ìsinmi. Bàbá mi ò sí láràǹdì, wọ́n lọ fún ìsinmi ní ìlú London. Mo dúpẹ́ gidi gan o fún àtìlẹyìn yín, bàbá tèmi nu olórí ẹbí ti Lájí Abbas ni. Mo dúpẹ́ gidi gan o fún àtìlẹyìn yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí mi pátá láti òkè délẹ̀, pàápàá gbogbo ẹbí mi ní Mọ́tàlá, àtàwọn tó wá àtàwọn tí wọn ò wá. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gidi gan. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin aládùúgbò mi, gbogbo ẹ̀yin aládùúgbò mi ní Ìdó pátápátá, torí pé ibi tá a bá ń gbé tá a bá dáa níbẹ̀, kì í ṣe nǹkan gidi. Wọ́n ní ààrẹ kí lẹ fẹ́ gba aláṣèṣì, àwa aláàdáná, àwa aláàdáná èyí náà jẹ́ bẹ́ẹ̀. Mo dúpẹ́ gbogbo wọn pátápátá ìní wọn ṣùgbà. Ó dá ibi tá a bá ń gbé o, ẹjẹ́ alápáre o, ká sì wùwà re, ká sì dá níbẹ̀. Torí pé tó o bá ń ṣe nǹkan táwọn èèyàn bá ṣùgbà rẹ, àtẹni tí mo mọ̀ àtẹni tí mi ò mọ̀, gbogbo wọn náà wọ́n wá. Kì í ṣe pé táwọn èèyàn bá wá tí wọ́n bá ṣùgbà rẹ, tí wọ́n bá ń ṣe ìnáwó, bóyá oúnjẹ kọ́ ni wọ́n fẹ́ jẹ, wọ́n yí ọ sí ni. Táwọn olóbìnrin bá ń ṣùgbà rẹ, tí wọ́n bá ń ṣe gbogbo ẹ̀, àtàwọn èèyàn àtàwọn bọ́ìsì ládùúgbò, ṣé wọ́n lọ bọ́ wọn lánàá àbí wọ́n lọ bọ́ wọn ń jẹta, wọ́n yí ọ sí ni. Mo dúpẹ́ o, mo mọ̀ lórí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá ní Ìdó, pàápàá jùlọ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn road safety ti Ìdó náà, road safety ti Ìdó, mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Mo sì dúpẹ́ lọ́wọ́ àáfàá mi, Ọlálékan mi, tí ẹ ti mọ àwọn tó ti ń bá wa bọ̀ tipẹ́, wọ́n ti mọ Ibrahim Ọlálékan mi, Ọlálékan mi Abbas, mo dúpẹ́ gidi gan. Iná ni àáfàá àti àáfàá Sheu Ọlọ́lá ní Ìdó, àwọn méjèèjì náà ni wọ́n jọ ṣe orúkọ ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló pè mí pé àwọn ò rí pé ààrẹ gbogbo tẹ́ bá ń ṣe, ẹ máa ń ṣe fídíò bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, tó bá ti di bí ìkómọjáde, èmi pariwo lé ọmọ lórí, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan nílẹ̀ Yorùbá la bìkítà fún mọ́. Ọmọ mi ń bẹ tó já láriwo, ọmọ mi ń bẹ tí ò já láriwo, ṣùgbọ́n ká ṣe nǹkan níwọ̀ntúnwọ̀nsì. Èyí tí ẹ mọ̀ pé á play jìnjìnjì lásán sáǹdì kan, èmi tí bá ń ṣe ìkómọ, èmi èlù lẹ́yìn pé ká dáná, ká pa ẹran súná gẹ́gẹ́ bí sẹ̀rí àti Islam, súná ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ká fárí fọ́mọ, ká pẹran súná, ká gbókọ jáde, àwọn tó sì wá ká dáná oúnjẹ fún wọn kí wọ́n jẹ. Ẹgbẹ́ àwa ń lo sound studio kan, àwa ń pariwo kan, èmi máa ń ṣọ́ra fún un. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ bí kan lọ́pọ̀lọpọ̀ tí ń ṣe àṣìṣe tí àì mọ̀, tí àì mọ̀. Mo ti ní nínú àwọn ọmọ mi tó ṣe yí pé nígbà wà kékeré, gbogbo fọ́tò tá a bá yà fún kì í hàn, kì í hàn. Gbogbo fọ́tò tá a bá yà fún kì í hàn. Nígbà wàpà wàá dàgbà, ọlẹ́lẹ́yà lówó láti ṣe, mo ní abálájọ. Gbogbo kò ní bébí fọ́tò kankan, gbogbo tá a bá yà fún báyìí, a tó lọ pe àwọn oníkinní wá, kì í sọ̀rọ̀ pé bọ́yọ̀rọ̀ àsọdùn tó pé wọ́n lo standard camera, irọ́ náà ní bálabàlá náà ní ó rí. Ẹ̀ẹ́kàn rí níbẹ̀ tó jó ọmọ ò ní clear. So oríṣiríṣi ní nǹkan, oríṣiríṣi nǹkan. Mo sì ti bí ọmọ rí tó ṣe yí pé ọwọ́ ẹ̀ báyìí ó tó oṣù 3 láti ọwọ́ báyìí dé ibí, ó ṣẹ́ funfun ní kanlẹ̀, ó tó oṣù 3 kó tó wá papọ̀. Oríṣiríṣi àrà ẹni inú ìran kọ̀ọ̀kan àì wo oríṣiríṣi ìpìlẹ̀. Lóòótọ́ ẹ̀sìn ń bẹ, ṣùgbọ́n a gbọ́dọ̀ tó kíyèsára. Ẹ̀sìn ò sọ pé ká má kíyèsí tó yẹ ká kíyèsí. Ẹ̀sìn ò sọ pé ká má bọ ọ̀wọ̀ fún àṣà ìlú kan. Ṣùgbọ́n tó bá ti di pé àṣà tó fẹ́ wá máa kó ìnira bẹ́lòmíì àbí tí ó wàá ba ẹ̀sìn jẹ́ ní Islam ní pé ká jìnnà sí. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi lórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá, ẹ̀yin tẹ́ wà lórí YouTube ní àtàwọn tá wà lórí Facebook ní, ẹ jẹ́ ká máa bá wa pín ètò yìí, ẹ jẹ́ máa bá wa pín ètò yìí látò lórí YouTube. Ẹ máa rí wa lórí Ìtàn Yorùbá lórí YouTube. Tó yẹ pé lórí Facebook ní orí péèjì Ìtàn Yorùbá, Ìtàn Yorùbá péèjì náà ni à ń lò. Tó lẹ́yìn ìdúpẹ́ àdúpẹ́ o, mo tún ọpẹ́ dá torí wípé Bá a bá ń ṣe é, bá a bá ń ṣe é, iṣẹ́ tá à ń ṣe tí a bá rí káre kú iṣẹ́ kóríyá ń bẹ̀, a máa sú ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tí ẹ̀ jẹ́ kó sú wa. Mélòó mélòó ni ọ̀pọ̀lọpọ̀ òjò tó ti rọ̀ tílẹ̀ ti fà mu. Àwọn kan wá láti wá dúró tì wá lọ́rùn, Ọlọ́run bá wa taari wọn lọ. Àwọn kan dúró, wọn ń ṣe tọkàntọkàn, wọn ò ṣe ń torí wípé èrè wo làwọn fẹ́ jẹ ń bẹ̀. Wọ́n mọ̀ pé ààrẹ Lájí Abbas ò ṣe ń torí owó àbí torí kínní. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Irú ẹ̀ a máa ń dúpẹ́ tàbá láwọn tó dúró ti iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ tọkàntọkàn tó gbé, tá a bá sì pè wọ́n, wọ́n á máa dá wa lóhùn. Pàápàá o dúpẹ́ lọ́wọ́ gbà wá tá a ti bá wa dá sí ti stúdíò wa níbi tí ó dé dúró pẹ̀lú ògo Ọlọ́run. Lẹ́gẹ́ bí tí àwọn amójú ẹ̀rọ wa sọ fún wa ni pé tá a bá ti parí ẹ̀ tán, áàpù wa á tún ṣí padà. A máa ní áàpù Ìtàn Yorùbá lórí Google Play Store tó ṣe yí pé online, gbogbo àwọn ètò wa tẹ́ ẹ ti gbọ́ tẹ́lẹ̀ àti ti rédíò àti gbogbo ẹ̀yìn náà ni ẹ máa rí wò ń bẹ̀, àtàwọn iṣẹ́ ìwádìí míì tí bá ń lọ. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa ní online radio, ṣùgbọ́n àwa náà tún lè dá sí i kí stúdíò yìí kó bàa lè tètè parí. Stúdíò yìí iná ní jẹ́ ti Ìtàn Yorùbá, àgbékalẹ̀ fún ìtàn àti àṣà wa ní ìdínú tá a fi wà ní òkè téńté. Tó bá ti di bí ká sọ ìtàn tó jẹ́ ojúlówó, ẹ rí i pé à ń pa àlọ́, ó ti dínkù nílẹ̀ Yorùbá báyìí, torí pé wọ́n mọ̀ pé táwọn bá fi lè jáde, táwọn pa àlọ́ kan pẹ́rẹ́ tí ààrẹ òpìtàn gbọ́, tí mo sì pé àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn tó tún mọ̀ jù mí lọ nínú ìtàn, ẹ̀yìn sọ pé mi ni mo mọ̀ ju mo láwọn ọ̀gá o, mo lẹ́yìn tí mo gbà fún o, mo sí fìlà fún ọ̀gá mi Adébáyọ̀ Ìtàn Ìṣẹ̀dálẹ̀, mo sí fìlà fún. Tá a bá ń sọ nípa àwọn eléyìí, àwọn eléyìí ń ṣe ìwádìí, sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n lórí rédíò àti lórí agbágbé, wọ́n sì ń ṣe ìwádìí dáadáa. Tá a bá ti yọwọ́ Adébáyọ̀ kúrò, kò sọmọ náà tí ó jọsẹ̀. Ọ̀gá mi tí mo gbà fún un, tá a bá sọ nípa iṣẹ́ ìwádìí káfílà káyè tó nǹkan, àwọn eléyìí kàwé, wọ́n lọ́gbọ́n, wọ́n lóye. Mo dúpẹ́ ò, mo dúpẹ́ torí pé gbogbo ìgbà tá a bá pè wọ́n, ẹjẹ́ àtúnjọ wò ó, bó lè lè ṣèjọrí, bó lè lè ṣèjọrí. Téèyàn bá sọ ìtàn kan tó wá pa àlọ́ tí ààrẹ Alájí Àbáàsì bá bọ́ọ̀lù, ó jẹ́ kí àlọ́ ó dínkù, ó jẹ́ ká àlọ́ ó dínkù. Ẹ má pa àlọ́ mọ́, ẹ sọ ìtàn. Àlọ́ ọ̀tà, ìtàn ló tà. Àlọ́ ọ̀tà, àlọ́ ìmọ̀ bà nǹkan jẹ́ ni. Nígbà bá wá ń pa àlọ́ fún mi, Odùduwà ó tẹ̀wọ̀n rọ̀ wá láti ọ̀run, Odùduwà ọmọ ọjọ́ wo? Ètò Odùduwà ìjọ 1000 ọdún kan lọ. Ẹ bu gbogbo ayé ilé ètò Odùduwà abẹ́ 1000 ọdún kan sí 1200 years ló wà. Gbogbo ètò Odùduwà 1200 years ló wà. Kì í ṣe ẹni. Tẹ bá sì lọ sí ààfin Ilé Ifẹ̀, nínú àwọn ọ̀wọ́n tí wọ́n ṣe sílé Ifẹ̀, ère tí wọ́n ṣe sílé Ifẹ̀, wọ́n ṣe ti Ọ̀rànfẹ̀, Ọbàtálá àti Odùduwà. Bàbá wọ̀ ní ìrìsà gan gbà yí pé Ọ̀rànfẹ̀ bàbá ó ṣáájú Ọbàtálá àti Odùduwà. Tó kí wàá ní táwa máa jiyàn sí nínú orin àkọmọ̀nà tó ṣe pé láàfin Ifẹ̀ náà wọ́n ti ṣagbátẹrù rẹ̀, Ọ̀rànfẹ̀ onílé iná ni wọ́n kọ́kọ́ dákọ̀ kí wọ́n tẹ̀ tó máa dákọ̀ àwọn Odùduwà. Èlú ńkọ́? Wọ́n ti gbàgbé elú, ọ̀rọ̀ sì ń bọ̀ mi àlẹ́ mi mo dé, mo wá kásọ lójú aráyé ni. Èmi ṣe aláàlọ́, ìtàn àti iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ni lèmi torí ẹ̀ wá sáyé. Bákan náà, sí àgbàgbé ibi tá a ti ń bọ̀rọ̀ bọ̀ láti bí ọjọ́ mélòó kan? Tí a bá ti gbàgbé, ẹ̀já máa rán wa létí. Olúgbénga Owólabí ni wọ́n ṣekú pa o ní ìlú Ògbómọ̀ṣọ́. Olúgbénga Owólabí ní làwọn amòòkùnṣìkà ni wọ́n ṣekú pa ní ìlú Ògbómọ̀ṣọ́. Olúgbénga Owólabí tá à ń sọ yìí, orílẹ̀-èdè Amẹ́ríkà ló fi ṣe ibùgbé, tó sì ní ìwé ìgbélùú ọmọ onílùú, ìyún American citizen tó ní lọ́wọ́. Èyí ni pé ó ní páálí olómi aró, blue passport, ó ní lọ́wọ́ ń bẹ̀, yàtọ̀ sí green passport ti Nàìjíríà tó tún ní. Gẹ́gẹ́ bí ìwádìí, ìtọ́ bà mí nínú jẹ́ ni wípé ọ̀rọ̀ yìí náà fẹ́ẹ́ súnmọ́ ìgbà tí mò ń ṣe iṣẹ́ lórí ọ̀rọ̀ ti Timothy Adégòkè. Ó dà wípé ojú òpó eléyìí ọ̀fẹ́ ṣe, bóyá ká lo ìkejì. Nígbà tí mò ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè nígbà wọn, èmi ò mọ̀ yí pé ọmọọṣẹ́ mi ńgbà náà Òwéréke, mi mọ̀ yí pé òun àti Túnmiṣe àbúrò rẹ̀ wọ́n jọ lọ sí ilé ìwé, wọ́n jọ lọ sí ilé ìwé ni. Ẹ má bínú, ẹ foríjì mí, wọ́n jọ lọ sí ilé ìwé ni. Nígbà ọ̀rọ̀ wa ń lọ lọ́wọ́ láti nǹkan bí ọdún bíi 2 ẹni mo ti ní iṣẹ́ kan tí mò ń ṣe lọ́wọ́ nílùú Fìdítì.
Tó ṣe pé lára àwọn bàbá wa kan ni wọ́n gbé iṣẹ́ lé mi lọ́wọ́ pé kí n ṣiṣẹ́ ìwádìí nílùú Fìdítì. Ṣé ẹ gbàgbé náà pé mọ́gàjí wa kéré, àwọn náà gbéṣẹ́ ìlú orírun wọn fún mi, léyìí tó pé mo ti lọ sí ìlú Fìdítì ní lọ́pọ̀lọpọ̀ gbà. Mo fi eégún arúná hàn wá nílùú Fìdítì, mo fi eégún arúná hàn wá nílùú Fìdítì nígbà náà. Ṣùgbọ́n nígbà wọ́n gbé iṣẹ́ ìlú Fìdítì fún mi, bàbá wa tó gbé fún mi, wọ́n wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Mo sì lọ nígbà náà. Iṣẹ́ ọ̀fàlẹ̀ sábà wípé asú baálẹ̀ là ń lò ní Fìdítì, ó gbéṣẹ́, àwa fẹ́ jẹ ìmíì. Gẹ́gẹ́ bí ìlànà tó bá ti jẹ mọ́ ìtàn ìlú, a gbọ́dọ̀ rí pé ọba wà lórí àpèrè kó tó di pé àwọ̀ sọ ìtàn bá jẹ mọ́ ìtàn ìlú. Nígbà táwa jẹ yálà ọba la pè àbí baálẹ̀ la pè, torí pé ọ̀rọ̀ ń pọ̀ lórí rẹ̀ ní tí ò jẹ́ kí n fẹ́ fi gbogbo ara àwọn nǹkan kan tó sì ṣe pé ó mú ìyapa wá nípa ọ̀rọ̀ àdúòyè àdúòyè ó tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ti Fìdítì. Mo lọ nígbà náà, mo lọ kí baálẹ̀ Fìdítì tuntun, mo sì jẹ́ wọ́n mọ̀ yìí pé a ti gbaṣẹ́ o lórí ìtàn Fìdítì o, a gbọ́rọ̀ lẹ́nu yín àtọ̀pọ̀lọpọ̀ àwọn ìwádìí míì àti gbogbo àwọn ìdílé tí ọ̀rọ̀ bá kàn á gbọ́ ọ̀rọ̀. Ìyẹn ló jẹ́ wípé iṣẹ́ ń lọ lọ́wọ́ lórí ìtàn ìlú Fìdítì. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ ti Olúgbénga Owólabí ṣẹlẹ̀, á rí pé Ògbómọ̀ṣọ́ ìní tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ìgbà tí Alhaji wa Oríyọmí Hamzat tí wọ́n lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ ẹ̀gbọ́n fún Olúgbénga Owólabí tó ń bá àwọn Fúlàní tó ṣekú pa Olúgbénga Owólabí sọ̀rọ̀, mo fi fídíò, mo ṣe àfihàn ẹ̀ náà fún wa, mo ṣe àfihàn fídíò náà fún wa nígbà. Àmọ́ ní bàbá yìí bá pè mí lára àwọn alátìlẹyìn wa, kódà ẹni tí mò ń sọ yìí, ní ìgbà àwọn ọmọ tó ṣe NECO lọ, owó àwọn ọmọ NECO, mo rò yí pé 10, èèyàn 10 ni wọ́n fowó wọn ránṣẹ́ pé ká bá wọn sanwó NECO. Kódà nínú àwọn ọmọ tó ṣe yí pé wọ́n tó fẹ́ ṣe freedom, àtowó ṣọ́ọ̀pù àtowó tí ó fi ra ọjà lẹ́yìn ìgbà lẹ́yìn, mo rò pé bóyá bíi ijọ́ kẹta iléyá ni wọ́n tó fi owó ìsọwọ́ kẹ́ bá lè mọ̀ pé alátìlẹyìn wa ní ńlá gidi gan ni. Kódà jẹnẹrétọ̀ ńlá tí à ń lò àti iná tí à ń lò, iná ńlá nínú àwọn iná tá à ń lò bíi tó tóbi ń bẹ̀, jẹnẹrétọ̀ ńlá tó ṣe pé oní kick and start ni, àwọn tiẹ̀ dábàá kíní rìmóòtù ẹ̀ ní eléyìí, tá a bá ń ṣètò lọ́wọ́ a lè tàn láti bí, a lè pa láti bí. Àwọn ni wọ́n ti ra jẹnẹrétọ̀ fún wa láti ọdún tó lọ. Ó wá jẹ́ nǹkan ìbànújẹ́ nígbà wọ́n wá pè mí wípé ààrẹ òpìtàn wípé ìkórùrù ọkàn bá wọn pé nǹkan burúkú ṣẹlẹ̀, pé ṣé mo mọ̀ wípé Olúgbénga Owólabí tí wọ́n pa èèyàn àwọn ni, pé ṣé mo ti gbàgbé pé ọmọ Fìdítì làwọn, Fìdítì náà ni Olúgbénga Owólabí ìkan náà jọ làwọn. Ó wá bà mí nínú jẹ́ pé àsẹ́ni tó tiẹ̀ tún súnmọ́ ààrẹ òpìtàn ni, àṣé gbogbo ibi tí mo mọ̀, torí tá a bá sọ̀rọ̀ nípa Fìdítì, tí wọ́n bá fi aṣọ dì mí lójú, gbogbo ìgboro Fìdítì ni mo mọ̀, torí wípé nígbà tí a lọ ṣe eégún kan bẹ eégún arúná tó ṣe pé ẹ rí nígbà náà, ẹ bá lọ wò lórí YouTube àti Facebook, iná máa ń wú lẹ́yìn rẹ̀ báyìí ní tó máa ń lo awọ ẹkùn. Mo bá eégún ìkiri kí ìgboro Fìdítì, mo bá eégún ìkiri Fìdítì kò jìnnà púpọ̀ sí Ìbàdàn, Fìdítì ò jìnnà sí pọ̀ sí Ìbàdàn, bẹ́ẹ̀ sì ni kò tún jìnnà sí Ọ̀yọ́. Fìdítì la lè pè ní ààlà láàrin Ìbàdàn àti Ọ̀yọ́. Fìdítì la lè pè ní ààlà. Orílẹ̀ Ìbàdàn Fìdítì ló parí sí, níbi tá à ń pè ní orílẹ̀ Ìbàdàn. Tá a bá ti kúrò ní ilẹ̀ Ìbàdàn báyìí, Fìdítì láwọ̀. Tá a bá ti kúrò ní Fìdítì, orílẹ̀ Ìbàdàn láwọ̀. Àmọ́ láti Fìdítì sí ìgboro Ìbàdàn, ọkàn nasẹ̀ díẹ̀ ni. Ṣùgbọ́n nínú ìlú tó súnmọ́ Ìbàdàn jù, Fìdítì súnmọ́ Ìbàdàn tún ju Ìwó lọ. Bí Ìwó ṣe súnmọ́ Ìbàdàn tóun, Fìdítì súnmọ́ Ìbàdàn ju Ìwó lọ. Ihun tí Ìwó fi lè súnmọ́ Ìbàdàn ni wípé Lálùpọ̀n ò jìnnà sí Ìwó, Lálùpọ̀n ò jìnnà sí Ìwó. Èmi Lálùpọ̀n ẹ̀rùn mu ni, Apatẹrẹ ni gbogbo wọn bẹ̀, wọn ò jìnnà sí Ìwó. Eléyìí wá jẹ́ nǹkan tó kọ wá lóminú. Ẹnì pé àwa sì ti bẹ̀rẹ̀ ètò lórí ẹ̀ tó ṣe pé ọ̀tá ọba apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, kó tó di pé a mọ̀. Iná ni wípé a tún tẹ̀síwájú lórí ọ̀tá ọba. Kí wá ṣe ọ̀tá ọba nìkan, ọ̀tá ìlú, ọ̀tá ìlú. Ẹ jẹ́ ká wá wo gẹ́gẹ́ bá a ṣe sọ fún wa. Àti ìgbọ́ pé iléeṣẹ́ ọlọ́pàá rí ẹnìkankan mú látìgbà tí wọ́n ti pa Olúgbénga Owólabí. Ikú Olúgbénga Owólabí ó sì ti jẹ́ ìdójútì ńlá fún wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, torí pé orílẹ̀‐èdè Amẹ́ríkà ní wípé wọ́n gbọ́dọ̀ gbé òkú Olúgbénga Owólabí padà sí orílẹ̀‐èdè Amẹ́ríkà níbi tí ìyàwó àti àwọn ọmọ rẹ̀ wà, níbi tí ìyàwó àtàwọn ọmọ rẹ̀ wà. Ẹ wá jájọ bira wa léèrè, Olúgbénga Owólabí, nínú gbogbo ọmọ tí bàbá àti ìyá rẹ̀ bí, bàbá wa tí ń bá wọn sọ̀rọ̀ ẹnìkan ló wà ní Nàìjíríà. Olóyè sì ni wọ́n nílùú Fìdítì, olóyè ni wọ́n nílùú Fìdítì, torí gbogbo kùrùkẹrẹ tí àìsọmọ lórúkọ ti súná ọmọ ni ìbá ti gba ìlú Fìdítì lọ, ìbá ti gba ìlú Fìdítì lọ. Torí pé ọ̀nà méjì ló ti gbà kàn mí. Ó kàn mí lọ́dọ̀ àwọn bàbá wa lórílẹ̀‐èdè Amẹ́ríkà, mo forúkọ bọ̀ wọ́n láṣìírí. Ó sì tún kàn mí lọ́dọ̀ Mọ́gàjí Akéré ní ìta mẹ́rin ní ilẹ̀ Ìbàdàn. Ó wá ní pé àwọn Amẹ́ríkà láwọn ò fi òkú Olúgbénga sílẹ̀ fún wa ní Nàìjíríà, kí wọ́n dá òkú Olúgbénga padà sí orílẹ̀-èdè Amẹ́ríkà, léyìí tó jẹ́ pé ìdójútì ńlá gbátágbà ló jẹ́ fún gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti olórí yín làbújá, Muhammadu Buhari. Ìdójútì ńlá ni, ṣùgbọ́n olóṣèlú Nàìjíríà ò ní tìjú, olóṣèlú Nàìjíríà ò ní tìjú. Àwa ni ọmọ ká lára. Mélòó nú èèyàn ló nífẹ̀ẹ́ ìlú? Mélòó nú gómìnà ló nífẹ̀ẹ́ ìlú? Mélòó nú ọba ló nífẹ̀ẹ́ ìlú? Mélòó nú ìjòyè ló nífẹ̀ẹ́ ìlú? Ẹ sì jẹ́ á ṣọ́ra, torí pé gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe, Olúgbénga yìí náà ní agbo màálù tóun náà gba àwọn Fúlàní sí tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ̀gbọ́n Olúgbénga náà sọ bá a ṣe ń pariwo tó, dandan kọ́ ni ká ṣòwò màálù, bíjọba ọba lè gbé lànà kalẹ̀, ẹ̀yẹ gba Fúlàní kọ́ máa da màálù. Wọ́n ti ṣòfin o, gbogbo ilẹ̀ Yorùbá ti ṣòfin o. Èèwọ̀ ni kí Fúlàní máa da màálù káàkiri. Gbogbo ilẹ̀ Yorùbá náà wọ́n sì ń da màálù dọ́là. Gómìnà ní màálù tí Fúlàní ń bá a dà, ẹsẹ̀ lé ní. Deputy ní màálù tí Fúlàní ń bá a dà, ẹsẹ̀ léjì. Speaker ní màálù tí Fúlàní ń bá a dà nílẹ̀ Yorùbá, ẹsẹ̀ lẹ́ta. Deputy speaker ní màálù tí Fúlàní bá a dà nílẹ̀ Yorùbá, ẹsẹ̀ lẹ́rin. Àwọn federal honourable wa, wọ́n ní màálù tí Fúlàní bá wọn dà, àwọn tí wọ́n wà lábújá, ó di márùn-ún. Senator wa, wọ́n ní màálù tí Fúlàní ń bá wọn dà, ó di méje. State honourable, wọ́n ní màálù tí Fúlàní ń bá wọn dà nílẹ̀ Yorùbá. Sẹ́ǹkà kò dín méje àbí bí mẹ́jọ ni. Kínní ní màálù tí Fúlàní ń bá a dà. Gbogbo àwọn olóṣèlú wa, látòrí àwọn alága ìjọba àbílẹ̀, wọ́n ní màálù tí Fúlàní ń bá wọn dà. Sẹ́ǹkà àwọn olóṣèlú wa ní màálù tí Fúlàní bá wọn dà káàkiri ilẹ̀ Yorùbá. Àwọn ọba wa, àwọn náà ní màálù tí Fúlàní bá wọn dà. Sẹ́ǹkà àwọn ìjòyè wa, àwọn náà ní màálù tí Fúlàní bá wọn dà. Sẹ́ǹkà nílẹ̀ Yorùbá. Àwọn olówó wa, àwọn náà ní màálù tí Fúlàní ń bá wọn dà káàkiri ilẹ̀ Yorùbá. Gbogbo màálù tí ń bẹ́lẹ̀ Yorùbá tẹ́ láwọn Fúlàní tí wọ́n ń dà kí tẹ́ ń kó sẹ̀ǹdà lọ́wọ́ wọn, tí màálù yìí bá jẹ́ ìdá 100, 100%, 90% Yorùbá ló ní. Ìdínú àkàntara wa ni Fúlàní ọmọ da màálù dọ́là, Fúlàní ọmọ da màálù dọ́là nílẹ̀ Yorùbá. Wọ́n ń tàn yín ní gbogbo òfin tí wọ́n ṣe nígbà Ayọ̀ Fáyọ̀ṣe tí ò ní màálù tí Fúlàní bá dà ń gbà wọn, ẹ̀rín tó fojú wọn rí.
Ẹ dá oko, ẹ ní agbo ẹran, ẹ ralẹ̀, ẹ ralẹ̀, ẹ lówó lọ́wọ́, ẹ ra 50 acre, ẹ ra 200 acre, àbí ìjọba ẹ gbalẹ̀. Gbogbo àwọn òṣìṣẹ́ tẹ́ ń bẹ́ secretariat ń bàdàn wọn lágbo màálù, gbogbo àwọn permanent secretary tí Fúlàní bá wọn dà. Gbogbo ìwádìí mo ti ṣe, ẹ̀bẹ̀ pa mí, àmọ́ bí wọ́n ti ẹ̀ kú o, màá sọ̀rọ̀, màá sọ̀rọ̀, màá sọ̀rọ̀ kí n tó máa lọ. Bí wọ́n ti ẹ̀ kú o, màá sọ̀rọ̀, màá sọ̀rọ̀ kí n tó máa lọ. Bẹ́ẹ̀ sì pa mí, àrọ́ ọ̀pá púpọ̀ nù yín, ẹni àrọ́ ọ̀pá lẹ̀, ẹni àrọ́ ọ̀pá nu ọkọ̀, ẹni àrọ́ ọ̀pá ta, ẹni àrọ́ ọ̀pá tọmọtọmọ. Èmi náà ti múra yín lẹ̀ kékeré ti áólẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tèmi, ẹja jọ tẹsẹ̀ bọ́. Gbogbo ìwádìí láti ṣe pé kí ni ìṣòro wa. Gbogbo àwọn ṣe bẹ́ẹ̀ bá lọ gbogbo secretariat iléeṣẹ́ ìjọba káàkiri ilẹ̀ Yorùbá, gbogbo wọn náà ní màálù tẹ̀ kó fáwọn Fúlàní tẹ́ ń bá wọn dà. Ìdínú tó ṣe yí pé Fúlàní ọmọ jí wa gbé, wọn ò ní Fúlàní ọmọ jí wa gbé, torí wípé bá a ṣe rọ́tọ̀ ọba àti wá rí pé àwọn alágbára wa lọ̀tá àlú, lọ̀tá àlú. Àṣìṣe ló wá jẹ́ fún yín láti máa gbé kẹ́ ẹ máa kó màálù, kẹ́ ẹ máa kó Fúlàní wọlé. Ẹ rí tẹ́ bá gbọ́ nísìnyí, mọ́tò kan dé, ọ̀ká wọn Fúlàní dé. Ìbẹ́yìn ilẹ̀ ń kọ̀wé bá pé ọ̀gá wàláì, àwọn òṣìṣẹ́ tí àwa ní àwa tó fẹ́ kí àwọn Fúlàní ọ wá sí, ṣèbí àwọn náà, ìbáwọn èèyàn yín ni. Fúlàní tí ń wọlẹ̀, ìbáwọn èèyàn yín tẹ́ni màálù wọn ránṣẹ́ pè wọ́n. Gbogbo inú igbó wa, gbogbo ìgbèríko wa, ọwọ́ àti di tí Fúlàní ti gbà tán. Ìdínú Fúlàní ọmọ lọ láàrin ìlú tá ẹ kó orí yín ti dàrú, orí yín ti kú, ẹ̀yin tẹ́ ń darí wa ẹ ti ṣí èrè, yọ wá gbédà lọ́wọ́, yọ gbàdà lọ́wọ́. Sẹ́mi lè mú àdárìn láàrin ìgboro kọ́lọ́pọ̀ mọ́dà mi dúró pé ẹ wá ń bolẹ̀ má dàá lọ, àmọ́ èèwọ̀ ni ẹ lè lẹni ọlọ́pàá. Gbogbo àwọn tẹ́ ń darí ìlú, ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá ní, ọ̀gá ológun ní, ọ̀gá kínní kan ní, gbogbo ilẹ̀ ní màálù, ẹ múra sí i. Àwọn á ní ebi ń pa wá, wọ́n ń jẹ ọkọ̀ gbogbo àwọn àgbẹ̀. Ẹ wo olórí àwọn àgbẹ̀, olórí àwọn àgbẹ̀, kí lorúkọ ẹ̀, Ìbàràpá ńgbà náà. Ẹ wo ọdún tó ti ń kọ ìwé, ó mú lọ NTA, ó mú lọ BCOS, ó mú lọ ọ̀dọ̀ gọ́vnọ̀, ó mú lọ Ministry of Information, ó mú lọ sọ́dọ̀ commissioner. Ṣé wọ́n rí nǹkan kan ṣe sí i? Àfìgbà tó lóye Sunday Igboho tó lọ gbìjà wọn, wọn ò lè rí nǹkan kan ṣe sí i, torí wípé gbogbo àwọn tó fẹ́ fẹjọ́ sùn, ó ń fi ẹjọ́ ọ̀kà sùn kà ní, ìkà ní ń rojọ́, ìkà ní ń dà lọ́rọ̀ wa. Àwọn tẹ́ ń darí wa, wọn ò nífẹ̀ẹ́ wa. Ọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí, wọ́n ti ń kóbọn fáwọn ọmọ olè ní wọ́n fi ń fọ́ lẹ́ẹ̀kì. Tẹ́ bá ní gbogbo ìgboro Ìbàdàn ní ìsìn, wọ́n ti ń jalè káàkiri. Ìbọn táwọn olóṣèlú kó fún wọn, wọ́n fi ń fọ́lé. Láwọn ọmọ kéékèèké, wọ́n ti lọ ra ìbọn fún wọn. So kí la fẹ́ ṣe? Bọ́lọ́pàá sì mú wọn náà, èyí lẹ́ẹ̀lì wọn fi ẹ wá àwa ní à nígbà olè bá ń jà, àbá mú fóònù ẹ ló ọlọ́pàá, ẹ jọ sí police station nù, olè ń jà ládùúgbò àbá. Ọlọ́pàá ò ní wá. Nígbà ọlọ́pàá bá mú wọn, ìbáwọn bàbá yín náà ni ó ní wọ́n fi wọ́n lẹ̀. Àwọn bàbá yín ní ó ní wọ́n gbogbo ìwádìí yìí mo ṣe fínífíní ni. Àwọn bàbá yín náà ni ó ní wọ́n fi wọ́n lẹ̀ pé à àwọn ọmọ wa ní wọn ò lọ jalè, wọ́n ń bọ̀ láti ibi campaign ní gbogbo ẹ̀kọ́ là ń gbọ́ kọ́ là ń rí. Èmi bọ́ lọ́sẹ̀lú kan bàdẹ̀ tó ti ń kó ìbọn fún àwọn èèyàn rẹpẹtẹ. Múra sí ìdà rẹ ń wọlé mọ́ rẹ̀ lórí, olóhùn fàkọ̀ọ́ya mọ́ ń tanra rẹ̀. 2023, bó bá rò pọ̀ jẹ gómìnà, àbòròpọ̀ jẹ honourable, àbòròpọ̀ jẹ senator, ṣé o tiẹ̀ wá sọ fún mi tó lè sọ pé kẹ́mi ìrì ó di 2020? Fọwọ́ gbáyà pé wà láì mí ìrì ó di 2023, bọ́ọ̀ bá ní kú lónìí. Rádaràda. Ṣé wọ́n ní gómìnà ò tí ì kú sórí ipò ní Nàìjíríà? Ẹ̀ tí ì gbọ́ rí, ẹ̀ tí ì gbọ́ rí pààrẹ kú sórí ipò ní Nàìjíríà àti lágbàáyé? Ẹ̀ tí ì gbọ́ rí. Nǹkan kan ò sì mú o, wọn ò fún májèlé jẹ, wọn ò yìnbọn pa tó sì kú wí. Àbí èèyàn ti sùn nínú ilé rẹ̀ ní òun àtìyàwó rẹ̀ ló sùn, wọ́n sì sùn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ìyàwó ń jí láàárọ̀, ẹ káàárọ̀ baálé mi, kò gbọ́kọ́dọ̀ wọn fọwọ́ lórí bó ti tutù, ẹ gbà mí ará ilé o, kí wàá ní ìbọ́lọ̀. Gómìnà méjì ló kú láìpẹ́ tẹ̀léra wọn. Kí ló pa Ajímọ̀bí lásìkò tó ẹ̀kọ́ máa gbádùn gbogbo tó ti kó jọ? Senator Isiaka Abíọ́lá Ajímọ̀bí ó lọ ṣèbí toilet bí Àkàlà ṣe fọwọ́ lẹ́rán nì tó sì dákẹ́ síbẹ̀ ní toilet. Ó jókòó lórí sí, ó sì dákẹ́ bó ṣe fọwọ́ lẹ́rán nì.
Àbọ́lọ̀ nǹkan ṣé nǹkan kan mú olówó ò gbé wọ tọ́lẹ̀tì, olówó tọ́lẹ̀tì fúnra rẹ̀ o. Jẹjẹjẹjẹjẹ jókòó jẹ nítorí ẹ̀ lẹ́yà ṣe ń kó bọn. Gbogbo wọn ti kú lónìí. Ihun tí wọ́n dán wò, wọ́n lọ jábọ̀ fọlọ́hun, wọ́n lọ jábọ̀ fọlọ́hun. Gbogbo tí wọ́n bá dán wò abẹ́ ilé ayé eléyẹn ti lè mú jẹ, kò sí kankan kékeré báyìí tọ́lọ́hun ò ní bí wá. Ó dàbí ìgbà téèyàn CCTV camera ni tí wọ́n á ń fi àfihàn gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀. Ìgbà nǹkan míì bẹ tí wọ́n gan tí wọ́n bá pọ̀ pé wá wò ibi tó ti kọjá gan pé àṣẹ̀mí náà mo kọjá ń bì. Ọlọ́run tó bá dọjọ́ gbèǹde àlìkíámọ̀ bí wọ́n ṣe gbéwèé ìwánu lọ́wọ́ the Book of Revelation chapter 20 verse 12. Lọ́wọ́ tọ́lọ́ sọ nínú ìwé Revelation tí Johannu sọ nínú ìwé Revelation, torí ìwé Johannu ní Revelation. Lọ́wọ́ tí Johannu sọ nínú ìfihàn Johannu, lọ́wọ́ tó sọ ń bẹ̀, ó rí wípé ilé ayé ìbí ti ní ìṣirò sì ń bẹ lọ́rùn gbogbo tá a ṣe pátá. MP3 audio CD ẹyọ kan, ó lè record 32 hours. Ìyẹn ò ní wípé yóò record kan fódìdí ọjọ́ 3 tí ò sì ní rẹ̀. Tó bá mú MP3 tó fi sára rẹ̀ kọ́ ọmọ rojọ́ wotowotowotowoto fódìdí ọjọ́ 3, yóò record. Ọba tó wá dáyé tó dọ̀run, tó dá ọpọlọ tá a fi create kọ̀ǹpútà, ọpọlọ ẹ̀ ló ṣe kọ̀ǹpútà, ọpọlọ ẹ̀ ló ṣe fóònù, ọpọlọ ẹ̀ ló ṣe fóònù tó ń wò, ọpọlọ ẹ̀ ló ṣe system tí wọ́n gbé wájú, ọpọlọ ẹ̀ ló ṣe mọ́tò tí wọ́n ń drive. Ọlọ́run tó wá dá ọpọlọ ẹ̀, kí wàá lọ rò pé kò lè ṣe? Òun náà wá ní fáìlì tí ń bẹ lára wa tó ṣe wípé wọ́n ti gbé kọ́ wa dandan ti bí wa wo sì lè rí system yẹn bẹ lára gbogbo tá à ń ṣe pátá, iná ni ó record. Àwọn òyìnbó ti ní body camera tán fún àwọn ọlọ́pàá. Gómìnà Sanwó-Olú náà fẹ́ ní lẹ́kọ̀ọ́ báyìí. Ọlọ́run tó ń ṣe ìyún kò mọ̀ yí pé ọjọ́ kan ń bẹ tó fẹ́ ṣèṣirò fún wa ni. Ọjọ́ ìṣirò ń bẹ tí ó bá sì sí ikú ipe àákù áàjì, èèyàn ò ní máa dákú kí wọ́n ní ó faint o, ó sì tún jí padà. Ọlọ́run fi àpẹẹrẹ hàn pé tí ó bá dá ọ lójú pé tí n bá pààyàn lẹ́yìn jiyàn ẹ tó ti pariwo ẹgbà wá, ó ti kú o, ó ti dákú o, tí ẹ pariwo gbogbo ara ilé tó mi ti lọ lára rẹ̀ tí ò mímọ́ tí ẹ fi síbi alẹ́ nu ẹnu ọmọ mi yóò déyìn déyà rẹ̀ gbà mí, ọwọ́ mi máa ń bẹ lẹ́nu rẹ̀ ńgbà wọn bá fagídí fa ẹnu tẹ́ fi nǹkan alẹ́ nu kọ́ má bàa wáyé pọ̀. Ọlọ́wọ́ bá tó ní ó jí padà, ó lè èmi lè dàgbàdàgbà kó dògbó. Ọlọ́run fẹ́ fi yọ pé ìjọ kan bẹ tẹ́ ẹ bá kú. Nínú Àlùkùránì wọ́n ń bi Ọlọ́run léèrè yìí pé ṣé tá a bá kú tán, tá a ti jẹrà, tá a ti di èèpẹ̀? Ọlọ́run ní kíni? Àní ẹ di irin, ṣé èèpẹ̀ lẹ dì? Ẹ tún di irin, ń gbé yín dìde. Kùránì ni Ọlọ́run ní ẹ di irin, ń gbé yín dìde. Ìjájọ ẹ̀ ń tàn wá ńlẹ̀ Yorùbá, ẹ̀ ń tàn wá ńlẹ̀ Yorùbá. Ẹgbọ́n tí ibà Ààrẹ Ọ̀nà Kakanfò Ibà Gani Adams sọ, tọ́lọ́n bá ní kí n tún rí fídíò yẹn. Àná ni Ààrẹ Ọ̀nà Kakanfò Ibà Gani Adams ni wọ́n sọ ọ̀rọ̀ yìí ní àná ní mo rò àná ni mo rí àmọ́ tí ẹ bá wà òtún àti pé àná náà ni wọ́n sọ ọ̀rọ̀ ọ̀hún. Ẹ jẹ́ n wo fídíò yìí. Wọ́n nígbà kan ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ránṣẹ́ pé àwọn pé ètò ààbò yìí o, àwọn fẹ́ ṣe ní ẹlẹ́kùnjẹkùn. Ìwọ ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, a fẹ́ lò ọ́. Wọ́n sì ṣe ìpàdé nìbàdàn, a fẹ́ lò ọ́ o wípé láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Sábàpọ̀lọpọ̀ kan ń bẹ ẹ̀rí tọ́pọ̀lọpọ̀ bá ń bọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò máa kàn máa rẹ́rìn-ín ìmọ̀ rán ní pé ìwọ náà ẹlòmíì tẹ́ bá sọ fún yẹn lẹ́lòmíì ọmọ ẹ̀gbọ́n ẹ̀rí pé mo sọ̀rọ̀ kan, mo ní ọ̀dà Tinubu yọ̀ sáàdá òun lẹ̀ ní Yorùbá tó ń léwájú àwọn tá a fà kalẹ̀ ńlẹ̀ Yorùbá. Ẹ sì rò pé ní gbogbo àwọn tó contest ńlẹ̀ Yorùbá kú tí gbogbo wọn làwọn fi withdraw fún Tinubu, àfẹnìkan tó fẹ́ fi rẹ̀ ẹ̀sẹ̀ sí tó lòun ò withdraw, tọ́lọ́ sì wàá dójú tì í gbọ̀nàgbọ̀nà tí kékeré kọ́ bàbá fi jọmọ lọ. Ọ̀dà tẹ́ ẹ bá ní Tinubu ọ̀dà, ṣé torí tí Tinubu ṣe fún ọ ọ̀pàyà rẹ òun lọ́pàyà tèmi náà tó kú láìpẹ́ yìí, ìyá tèmi náà tó kú ká tó sí Tinubu ni ò jẹ́ ìyá tèmi náà jẹran iléyà bó ṣe pàyà rẹ lọ́pàyà mi, àbí sóun lọ́pàá bàbá rẹ? Ọdún 12 tí Tinubu ti pa bàbá mi rẹ tí mò ń sì ń ràn dòní, àbí sóun lọ́pàá ẹ̀gbọ́n rẹ? Ẹ̀gbọ́n mi méjì Tinubu ti pa láàrin ọdún kan síra wọn, àbí ẹ̀ṣẹ̀ Tinubu nù? Ẹjọ́ orí ìwọ pé àwa Yorùbá, ẹjẹ́ àmọ́ ibi tá à ń lọ. Ẹjẹ́ gbọ́ ọ̀rọ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams, ẹjẹ́ gbọ́ ọ̀rọ̀ tí Ìbà Gani Adams sọ yìí. Mo fẹ́ ká gbọ́, ẹjẹ́ gbọ́ ọ̀rọ̀ torí ńgbà tí mo rí, ẹjẹ́ gbọ́ ọ̀rọ̀ látẹnu Ààrẹ Ọ̀nà Kakanfò gangan.
Nigeria Police Security Summit ní South West nìbàdàn. IG yẹn dẹ̀ mí pé there must be a collaboration between OPC and police, àwọn ọba kan ló ti pe IG yẹn o, báwọn faramọ́. Wọ́n ṣe ń pe IG yẹn tán làwọn tó wà ní IG office pè mí pé àwọn ọba ẹ̀wọ̀n bàtà ọ̀gá wa ti tó lẹ́ o, àwọn ọba Yorùbá kan ló pe IG báyìí báwọn faramọ́, tó sọ̀rọ̀ ní kíkọ́ kíkọ́, ọba náà lọ ti jí gbé báyìí o.
Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ yìí. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá lóògùn ọ̀fẹ́ o, Ìbà Gani Adams ló ń sọ̀rọ̀ yìí pé South West nílẹ̀ Yorùbá, iléeṣẹ́ ọlọ́pàá lọ́dà o, ẹ jẹ́ aṣọ ètò ààbò kínní yìí ò tí ì pọ̀ kì í kọjá àlà. OPC ẹlẹ́rò ọ̀dà ẹ̀jẹ̀ àjọṣe o ti bá wọn ṣe nígbà ayé Jonathan. Ṣe lọ́pọ̀lọpọ̀ kan bẹ̀ mí èso lóṣèlú ẹ̀pọ̀lọpọ̀ ní nígbà ayé Jonathan, Ìbà Gani Adams gba owó, ṣèbí gbà wọ́n ń fọ́ páìpù epo, wọ́n dẹ̀ gbéṣẹ́ fún ọ̀dà. Ẹ mọ àwọn ẹ sì gbàgbé pé àwọn tí wọ́n ń ṣe bọ́ńkìrì epo, àwọn náà wọ́n wà lọ́mọ sponsor àwọn èèyàn, àwọn press kan bẹ tí wọ́n máa fún lówó, ẹ máa lọ ba ààrẹ jẹ́ kíṣẹ́ ọba àlè sú wọn, kí wọ́n sì lè ṣe kí ni káwọn ọba àlè máa gbowó. Tẹ̀bá sì láàrẹ ń rówó ń bẹ̀, ìjọ tó ti jìyà ń bẹ̀ ńkọ́? Ẹ jẹ́ àjọ nítorí Ọlọ́run kílẹ̀ Yorùbá lè wà lálàáfíà ni. Ìwọ tó ń pariwo ẹnìkan, ṣé wọ́n mọ́? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n dáa tó? Ṣé bẹ́ẹ̀ ni wà rẹ, ìhùwàsí rẹ, ṣé bẹ́ẹ̀ lọ dáa tó? Torí wípé ẹni tó bá wà níta táyé bá ń rí là ń rí. Ẹlòmíì burú nínú gbogbo yín, ẹlòmíì burú. Wọn náà mọ irú tó ọṣẹ tó ń wẹ̀, ọmọ tí wọ́n fi pèlò rẹ̀, ọtí tó ń mu, ọmọ tí wọ́n fi pèlò rẹ̀, ìrìn tó ń rìn, ọmọ tí wọ́n fi pèlò rẹ̀. Ṣé wọ́n lè fọmọ tiwọ́? Gbogbo àwọn tí wọ́n fi jọ gbígbà kọ́ lọ bàtàyé wọn jẹ́. Dáàkó èèyàn tó tara rẹ̀ jáde tí wọn náà bá ti rókọ́ lójú rẹ̀, ọmọ ṣe wáì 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 wáì. Ẹ wá jájọ wò ó, ká ṣètò ààbò. Wọ́n pè wọ́n ọ̀dà o, Ààrẹ Ọ̀nà Kakanfò, afẹ́kẹ́ bá wa ṣiṣẹ́. Àwọn ọba kan iná ni wọ́n ti ń pè wọ́n pé no, tá a lọ bá wọn. In tó dùn mí ni wípé Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n lo ọgbọ́n àgbà, wọn ò fẹ́ dárúkọ, ṣùgbọ́n ẹja máa mọ̀ta wa lọ́pọ̀lọpọ̀ ọgbà, ẹja máa mọ̀ta Yorùbá kábàá lè mọ̀, torí pé tá a bá fi lè tó bá tá a bá tọ́lọ́ bá fi lè fojú ẹ̀ hàn, kò ní rí míì ṣe irú wọn. Á rí pé mo sọ ẹjọ́ tí mo ń sọ̀rọ̀, ẹjọ́ tí mo ní àwọn ọba kan máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀ lẹ́lẹ́lẹ́lẹ́, mo ní irọ́ ni irọ́. Tá a bá láti mọ̀ pé irọ́ lélẹ̀ pa ìwó là máa sí rí yín nú yín. Ẹ rò pé wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni o. Èyí tẹ́ gbogbo iná lẹ́ní màálù lọ́dọ̀ àwọn Fúlàní mílẹ̀ mílẹ̀ èmílẹ̀ bẹ́ẹ̀. Ẹ lè ta gbogbo èèyàn, ẹ lè tán náà. Bọ́ ọba gbéra ẹ̀ payé, kọ́ ọba gbéra ẹ̀ pamọ́ páyé ọmọ rẹ̀ ọ̀ṣọ́ ò lè gbéra ẹ̀ pamọ́ fọlọ́run. Nǹkan lè gbéra ẹ̀ fọ́. Ó ti lé lógún ọdún tọ́lọ́run ti fi bí èèyàn ṣe rí hàn mí, bí Yorùbá ṣe rí hàn mí. Ẹjẹ́ á tó tó gbọ́.
Nigeria Police Security Summit ní South West nìbàdàn. IG yẹn dẹ̀ mí pé there must be a collaboration between OPC and police. Àwọn ọba kan ló ti pe IG yẹn o, báwọn faramọ́. Wọ́n ṣe ń pe IG yẹn tán làwọn tó wà ní IG office pè mí pé àwọn ọba ẹ̀wọ̀n bàtà ọ̀gá wa ti tó lẹ́ o, àwọn ọba Yorùbá kan ló pe IG báyìí báwọn faramọ́, tó sọ̀rọ̀ ní kíkọ́ kíkọ́, ọba náà lọ ti jí gbé báyìí o.
Ọ̀pọ̀lọpọ̀ kan bẹ tí ò yáwó èèyàn. Ẹ wo bàbá wa Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé Àtàndá, ọba tó ilẹ̀ rẹ̀ o, Adéyẹmí Lámìdí, ilẹ̀ rẹ̀ o, Aláàfin ìtàn. Nígbà tí wàhálà yìí ń bọ̀, Aláàfin Ọ̀yọ́ dá àwọn fìjìláńtì Aláàfin ilẹ̀ tó dó fún àwọn ẹ̀ṣọ́. Ẹbì lọ́gbà àwọn tó ń bẹ lọ́yọ̀ọ́. Fúnra Aláàfin ló tún wá kọ́ ilé sí àwọn inú igbó fún wọn tí wọ́n máa jẹ́ checking point tí wọ́n kọ́ bẹ̀ fún wọn láwọn fìjìláńtì Aláàfin tó ṣe wípé wọ́n ń dáàbò bo ilẹ̀ Yorùbá lọ́wọ́ ewu, wọ́n sì kóbọn fún wọn. Ṣé ẹ gbọ́ gbogbo òyìn àsìkò ọ̀rọ̀ tó sọ? Aláàfin bá a bọ̀ yìí pé kí la tún lè wo ọgbọ́n wo la lè ṣe o. Ọmọ eléyìí ò ń lérò lẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, òun lérò láwọn OPC rẹpẹtẹ, kò síbi tí wọn ò sí nílẹ̀ Yorùbá káàkiri àgbáyé, máa bọ̀ wá jẹ́ Kakanfò lórí àti dáàbò bo ilẹ̀ Yorùbá ni pé tá a bá lo eléyìí, gbogbo nǹkan táwọn bàbá yìí ti ń pilẹ̀ rẹ̀ bọ̀, torí pé wọ́n ti mọ bí wọ́n mọ bí tí ń bọ̀. Ẹ gbàgbé lẹ́tà tí Aláàfin kọ sí Buhari. Ṣe mọ̀ pé wọ́n fẹ́ máa wá ẹ̀sùn sí Aláàfin lọ́rùn gbàdá gbogbo ẹ̀ mú sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ tẹ̀yìn ò rí. Èbí ńgbà náà làwọn ọba kan sì sáré ń gba Àbújá lọ, táràn táràn wọn. Àìrìn pé ejò tí ń jẹ́ èjèjò nu, wọ́n ń dìtẹ̀ ọba kan lọ́wọ́, ìwọ sáré gbẹ́wùwọ̀ ọgbà Àbújá lọ. Ẹjẹ́ àpèrà wa.
Bá a lọ, á pera wá lẹ̀ Yorùbá. Àwọn pé tá bá ti lọ Àbújá yìí sọ lọ ní connection. Nínú àwọn ọba nílẹ̀ Yorùbá, Olúbàdàn bẹ́ẹ̀ ṣe ń wo òun, ibi tí ọkọ̀ Olúbàdàn lè dé tí ọkọ̀ ọba mi ò lè dé lásòrò kí n bẹ táwọn òyìnbó ti ṣe gẹ̀ẹ́sẹ̀tì rẹ̀ lẹ̀. Ibi tí gómìnà ò lè gbé ọkọ̀ dé, Olúbàdàn lè gbọ́kọ̀ débẹ̀ l'Àbújá. Ẹ tún lọ béèrè lọ́wọ́ àwọn èèyàn bí ṣèwádìí mi dáadáa ni. Ṣé táwa máa ṣe nu? Ọba kan ló tóbi jù, ọba kan ló kéré jù, ìwọ náà ní wá ọba kan ló tóbi nínú ààfin rẹ lásìkò yìí. Ayé tá a wà yìí kìí ṣayé ọba mọ́, ayé olóṣèlú ni. Ọba àfẹnujẹ́ ló kù. Àwa làwa ń pọ́n yín lé pé bàbá wa o, bàbá wa o. Alága ìjọba àbílẹ̀ lágbára jù yín lọ. Bọ́mọ ọba jáde, alága ìjọba àbílẹ̀ ọmọ sí Olúbàdàn wa tí ó jẹ láti local government council ni wọ́n ti mú lẹ́tà lọ pé bàbá, torí pé Olúbàdàn tí ó bá jẹ, local government tó bá fọ̀ sí ìní ó fọwọ́ sí pé ìwọ lolúbàdàn kan. Bí local government chairman ò bá fọwọ́ sí, lẹ́tà Olúbàdàn authentic, kò kẹ́ governor rárá rárá, kètì kẹ́ governor. Abẹ́ local government tí wọ́n pa àwọn ọba sí. Ẹ wo bí ẹ ṣe molest àwọn ọba wa bí ẹ̀yin olóyìnbó. Ẹ wo bí ẹ gbà àwọn ọba wa sí abẹ́ local government chairman. Ṣe lẹ́nìkan wà èyí lẹ́wàá múra kankan kankan sí. Ṣèbí ń gbọ́ òṣèlú ọjọ́ sí bẹ̀rẹ̀, àwọn òyìnbó gba agbára lọ́wọ́ yín, wọ́n wá sa sí mẹ́ta, wọ́n wá kó méjì fáwọn olóṣèlú, wọ́n kó ẹyọ kan fẹ́yìn. Ẹyọ kan fẹ́yìn ni wọ́n fi ń fún yín ní minister without portfolio tí wọ́n fún yín gbà náà. Bàbá wa Adésọjí Adérẹ̀mí ṣe, bàbá owó Olúwo ṣe nígbà náà. Ṣé Olúwo bàbá wa Abímbọ́lá kọ́? Gbogbo wọn wọ́n ṣe bá ń gbà yẹn láwọn ọba tí wọ́n fún. Nígbà ọ̀yá àwọn olóṣèlú míì dé, wọ́n gba ẹgbà kíní kò lọ́wọ́ wọn. Gàrí kíní minister portfolio mọ̀ portfolio kọ àpótí dẹ̀ fẹ̀dẹ́kò ni wọ́n gbà kò lọ́wọ́ yín. Wa nù ẹ wá tí ìjáwọ́ nínú rádaràdá rádaràdá. Wọ́n fẹ́ pe Ààrẹ Ọ̀nà Kakanfò. Gbogbo wàhálà ọ̀rọ̀ kínní, gbogbo àwa tá a wá ń sọ òkò sí Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹnu wọ ọ̀bá wa tọrọ, ẹnu wọ ọ̀bá tọrọ. Ẹ má, èmi ò ṣe olóṣèlú, mi ò sì ṣe ẹni tí ò ní làákàyè ẹ kí wàá máa bá àwọn èèyàn wá sọ gbogbo ẹ sáà rí nǹkan kan tẹ́yà Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe tọ́ dáa rí. Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́kọ́ pariwo. Ṣé ẹ gbàgbé ní ọdún tó lọ, wọ́n fẹ́ wọ Kìṣí o, wọ́n fẹ́ wọ Kìṣí o, wọ́n tẹ bọ́tìnì lábẹ́nú, ó sì fọ́ sí abẹ́ Aláàfin Ọ̀yọ́ pẹ̀lú àwọn gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìá Ṣèyí Mákindé náà ní bẹ́ńbẹ́. Nígbà táwọn náà ṣèwádìí lóòótọ́ pé lóòótọ́ mọ̀ ni àwọn ìbọn ńlá wọn kó wọbẹ̀, bóyá kó máa lo bẹ́ẹ̀, àwọn OPC bá ń lo bẹ́ẹ̀, abárí wọn, wọ́n bá ń fi gbòòrò bàdẹ́lẹ̀ látòlé olórí àti gbogbo wọn ní bá ń lo bẹ́ẹ̀ ní bá àfi sọ̀rọ̀ ń gbó igbó òbó la ti ráwọn OPC igbó Kìsì. Ogun mọ̀ róró ẹni ogun pa àpagbé, wọ́n lé wọn dànù, wọ́n pa wọ́n dànù. Lẹ́yìn ìgbà yẹn ni olóyè Sunday Igboho ẹsẹ̀ lọ. Àwọn OPC lọ́ngbà náà, wọn ò gbé kámẹ́rà lọ. Ìyìn tí bá ń lọ táwa bá mọ̀ làwọ́ ó sọ. Wọ́n ṣiṣẹ́ yẹn láṣeyànjú. Ìní òjò pọ̀lọpọ̀ ọmọ, ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa la gbọ́ngbà náà. Ẹ sì lọ wo tó ṣẹlẹ̀. Ṣèbí ńgbà tí olóyè Sunday Igboho lọ, ẹ lọ tún fídíò wọn, ẹ mọ̀ ráwọn òkú wọn lẹ̀lẹ̀, ẹ mọ̀ ráwọn òkú wọn lẹ̀lẹ̀ ńgbà náà tí wọ́n flush wọn out. Ìdínú ara ìfẹ̀mí ìmoore hàn èyí tí wọ́n fi fún olóyè Sunday Igboho kún gẹ́gẹ́ bí òun Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá lábẹ́ Aláàfin Ọ̀yọ́. Òun náà sì tún olórí OPC ní ìdínú tó fi fún un ní ambassador Àmọ̀tẹ́kùn. Tọ́lọ́gbà yẹn, àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tọ́jọ́ mọ̀ Ìbàdàn, àwọn ará Ọ̀yọ́ State sọ pé, ah, Ìbà Gani Adams ṣayé Ọ̀yọ́ State, ṣèbí ní Ògùn State ẹ Professor Wọlé Ṣóyínká ni wọ́n fún. Ṣé Professor Ṣóyínká ní Ọ̀wọ́ nù gbó? Ṣé Professor Ṣóyínká ní Ọ̀wọ́ nù gbó lọ́mọ kojú àwọn ọ̀daràn? Ìdí tẹ́ fi fún Ìbà Gani Adams ní ambassador ti Ọ̀yọ́ State inú pé ó ti gbilẹ̀ tí ń ṣe tẹ́lẹ̀. Nígbà ọ̀rọ̀ Wákìlù tó ṣẹlẹ̀, kẹ́ẹ̀túnjáwó ara ẹ̀ ni OPC náà ló wá Wákìlù lọ. Wọ́n mú ọmọ rẹ̀, wọ́n fà fáwọn ọlọ́pàá. Ìjọ tí wọ́n mú Wákìlù, tí gbogbo àwẹ̀tẹ̀ Wákìlù tí wọ́n ń wì, tá a bá rí bí erin ni ó rí, àti bàbá arúgbó kan ni ní dààmú. Ṣùgbọ́n ìwà téèyàn bá ti ń ṣe láti ọ̀dọ́, iná lèèyàn ń dàgbà lé lórí. Ó lọ lórí gbogbo àwọn Fúlàní tí ń dáná. Nígbà wọ́n mú Wákìlù nǹkan, gbogbo ayé lórí. Ṣèbí Wákìlù náà wọ́n ti sílẹ̀ lábólóńgó ní Ọ̀yọ́ lọ́gbà ẹ̀wọ̀n. Àgbọ̀ kankan nípa Wákìlù dòní.
Ilé ẹjọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ò béèrè Wákìlù. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ ń pa Wákìlù. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ ń pa Wákìlù. Ọgbà ẹ̀wọ̀n ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ ń pa Wákìlù. Níbo ni Wákìlù wà? Gbogbo lọ́balọ́ba ilẹ̀ Ìbàràpá, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Basọ̀run ìlú Ọ̀yọ́, gbogbo lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, Olúgbọ̀n tilé gbọ́n, Asẹ́yìn tìsẹ́yìn, gbogbo àwọn bàbá tẹ̀sí ẹsẹ̀ wàjà ń tiwọn. Níbo ni Wákìlù wà? Ó ní mọ́ẹ́m ṣe é ti gbowó ni àbẹ̀rù ń bà yín. Wọ́n ní Wákìlù ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n fọ́ ẹni ò sí ń bẹ̀. Fúlàní jó yé wa pé àláwọn làwọn nílùú, torí Wákìlù àtàwọn Fúlàní wọn wá fọ́ ọgbà ẹ̀wọ̀n, wọ́n sì gbé Wákìlù lọ àtọ̀pọ̀lọpọ̀ Fúlàní. Ìbáwọn Fúlàní náà wọ́n wá tó ń dáràn ní ìsìn. Ìbáwọn Fúlàní náà nù. Ìdínú àwọn OPC tó sì lọ mú Wákìlù, àwọn ọmọ mẹ́ta tí wọ́n mú lọ, tí wọ́n lọ fà láwọn ọlọ́pàá lọ́wọ́, ẹ bá wọn dé Ìbàdàn. Ṣèbí oṣù 3 wọ́n fi ti àwọn ọmọ ìmọ́lé nílẹ̀ Yorùbá, ẹnì kankan wọ ọmọ lọ láwọn tó lọ fẹ̀mí wọn lélẹ̀ ní wàhálà gàngàn. Gbogbo àwa táwa wà ń lo òyìnbó àtàwa táwa ń bí táwa ń sẹnu wátawátawátá, àwọn ọmọ OPC yìí, kí la fún ìdílé wọn nígbà náà? Kí la fún ìdílé wọn? Sáà yọjú sí wọn fún odidi oṣù 3 tí wọ́n lò. Ṣèbí ẹ̀gbọ́n tèmi ládájọ́ tó tú wọn lẹ̀, Justice Moshood Abbas, bàbá Alájí Abbas ló tú wọn lẹ̀. Ìfẹ́ tàwa sí ní oníkèé ṣe pé kínní, kódà ó yẹ kí wọ́n ní wọ́n compensate wọn gan, wọ́n tì wọ́n mọ́lẹ̀ unlawful detention gan ni now fún odidi oṣù 3. Ṣé wà wọn ò mú Wákìlì ni? Ṣé Wákìlì èso ọ̀daràn ni? Àbí àwọn akọ̀wé àwọn àgbẹ̀ ilẹ̀ Ìbàràpá, gbogbo ẹ̀rí ń bẹ lọ́wọ́ wọn náà, gbogbo àwọn ọṣẹ́ tí wọ́n ti ṣe kí wọ́n tó lọ mú Skilu Wákìlù. Jẹ́jọ́ ẹjẹ́ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yóò gbẹ̀gẹ́, èèyàn sì lè nífẹ̀ẹ́ ìlú ju ọmọ onílùú lọ. Inú wọn pa Olúgbénga Owólabí, Amẹ́ríkà ni wọ́n gbókùú rẹ̀ padà. Ó jẹ́ ìtìjú ńlá pátápátá fún wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó jẹ́ ìtìjú fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó jẹ́ ìtìjú fáwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó jẹ́ ìtìjú fún gbogbo olóṣèlú láì fẹ́gbẹ́ kan ṣe ni o, àti APC ni àti PDP. Tẹ́ bá lẹ fẹ́ máa dẹ̀bí lékiní, ẹ̀yin APC tẹ́ ń bẹ ní gbogbo Ògbómọ̀ṣọ́ ńkọ́, àbòlú ọ̀kàn yìí. Ẹ̀yin PDP tẹ́ ń bẹ lọ́gbọ́mọ̀ṣọ́ àti ilẹ̀ Yorùbá, àbòlú kí lẹ̀ ń ṣòṣèlú fún? Òṣèlú náà ní ìṣèlú, ọkàn wá, ọkàn ọ, ọkàn mí, gbogbo wa lọ́jọ́ kan, ọkọ̀ bá ọkàn jòyè, ọkàn ìyá lọ́jà. Ẹ̀yin tẹ́ ń lọ ọ̀nà ìgbèríko, ẹ̀yin náà mọ rí nǹkan. Ẹ fi nǹkan ta bẹ́ẹ̀ bá rí ẹ wí. Ọkàn gbogbo wa, ó wá jẹ́ ìtìjú ńlá fún gbogbo wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà. Amẹ́ríkà láwọn òfòkú ọmọ àwọn lọ́mọ tá a bí tá a rè ọmọ wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọmọ ìlú Fìdítì, ó ti dọmọ Amẹ́ríkà. Barrister náà ní máa bí bíbá gbé eyín ọ̀wọ̀ máa máa lọ sí ibòmíràn níbi tí wọ́n fẹ́ mi fẹ́ bùkátà mi. Ẹ wo Nàìjíríà, Nàìjíríà wá di Nàìjíríà bẹ̀rù. Olúgbénga Owólabí Ọ̀bámọ̀ ti kú, ọkọ̀ olóyún Ọ̀bámọ̀ ti kú, ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn Fúlàní ti pa, bẹ́ẹ̀ ṣe pa èèyàn rẹpẹtẹ ní Ìgàngàn kọ̀bámọ̀ ti wáyé, bẹ́ẹ̀ ṣe ń ṣọṣẹ́ ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ògùn kọ̀bámọ̀ ti wáyé. Tó bá ṣe wípé ọba tí ó pè, ọba alábòsí tó pè, ẹ̀já tútọ́rọ̀ ìgbọ́ tí Ààrẹ Ọ̀nà Kakanfò sọ.
Nigeria Police Security Summit ní South West nìbàdàn. IG yẹn dẹ̀ mí pé there must be a collaboration between OPC and police. Àwọn ọba kan ló ti pe IG yẹn o, báwọn faramọ́. Wọ́n ṣe ń pe IG yẹn tán, làwọn tó wà ní IG office pè mí pé àwọn ọba ẹ̀wọ̀n kan tó ọ̀gá wa ti tó lẹ́ o. Àwọn ọba Yorùbá kan ló pe IG báyìí báwọn faramọ́, tó sọ̀rọ̀ ní kíkọ́ kíkọ́. Ọba náà lọ ti jí gbé báyìí o.
Ẹ̀yin náà gbọ́ nǹkan ẹni tó pe Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ń ta lára ọmọ Yorùbá nù pé kí ló dé ijó Yorùbá fẹ́ bọ́ nínú ọ̀tẹ̀. Ah, Barrister ti kọrin òyìnbó aláwọ̀ funfun báláwo tán bá rọmọ kékeré tó bá ń sòríire, wọ́n á pawọ́pọ̀, wọ́n á sì máa gbéga. Kó sá ti dókè sá lè ro tiwọn, tó bá dókè sá ní ìdùnnú tiwọn. Kí ló ti wá jẹ àwa èèyàn dúdú tiwa yìí náà ni. Ẹ wo Michael Jackson, wọ́n gbé láti kékeré, nígbà òtúkú wọ́n tún ṣẹ̀yẹ fún ọlá rẹ̀, ó kọrin ò bàjẹ́ dòní, wọ́n tún ń dáàbò bò ojoojúmọ́ ní bí ìgbà bẹ́ẹ̀ rò pé Michael Jackson sì ń bẹ láyé ni. Ìbáwọn Yorùbá kan nígbà táwọn náà bẹ̀rẹ̀ tán Yorùbá, wọ́n wá láwọn fẹ́ ràn wá lọ́wọ́, wọ́n tó ń kó ìpàdé àbòsí ṣe. Nígbà ọ̀yá wọ́n lùlù kówókówó, wọ́n tó lọ fún sọ̀rọ̀sọ̀rọ̀ kan lówó nílé iṣẹ́ rédíò kan bàdàn kọ́ máa ta ọfà sí mi ńgbà náà. Ṣé èmi náà wàá kọ́ yìí? Lẹ́yìn ìgbà tí ìyún bú wa tán, bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn fún wa lóyè.
Lẹ́yìn ìgbà tó bú wa tán, Ọlọ́run tó sọkọ̀ fún wa. Lẹ́yìn ìgbà tó bú wa tán, Ọlọ́run ṣẹlẹ̀ fún wa. Lẹ́yìn ìgbà tó bú fún wa tán, a tó gba global award. Kí ló tún kù? Ẹni tọ́lọ́ ń gbé dìde tẹ́ ẹni kó ṣubú ni. Bí ń ṣe wá ṣubú yóò ṣojú Ọlọ́run, bí ń ṣe wá ṣubú yóò ṣojú Ọlọ́run. Èmi tọ́lọ́ ń gbé dìde tẹ́ni kí n ṣubú, bí ń ṣe wá ṣubú yóò ṣojú Ọlọ́run. Ẹ̀yin náà, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ báyìí. Ọba ni o, ọba kan wọ́n pè wọ́n ojú ẹsẹ̀, wọ́n yìí ti ń pe Ààrẹ Ọ̀nà Kakanfò pé Yorùbá tó ti dé o. Sọ́tọ̀ ọba là ń gbọ́, ọba gan lọ́tà yóò, ọ̀tá àlú, ọ̀tá àlú lọ́ba. Ṣe é ti rí báyìí? Ẹ̀tọ́ tó gbọ́ etí èmi nìkan kọ́ ní ọ̀gbọ́. Ṣe ẹlẹ́ẹ̀ní gbọ́lẹ̀ Yorùbá, mi náà ní jẹ́ gbádùn. Ó dìgbà á sì gbọ́, á mọ ọba òun. Bàbá wa Ìbà Gàdá, ẹ̀ dà kọ́ ọba òun fún wa, ẹ̀ á mọ ọba òun, á mọ ọba òun. Ṣé wọ́n á ní wọ́n ń jọba gbé bóun ò ṣe ní
Nigeria Police Security Summit ní South West nìbàdàn. IG yẹn dẹ̀ mí pé there must be a collaboration between OPC and police. Àwọn ọba kan ló ti pe IG yẹn o, fáwọn faramọ́. Wọ́n ṣe ń pe IG yẹn tán làwọn tó wà ní IG office pè mí pé àwọn ọba ẹ̀wọ̀n bàtà ọ̀gá wa di tó lẹ́ o. Àwọn ọba Yorùbá kan ló pe IG báyìí fáwọn faramọ́, tó sọ̀rọ̀ ní kíkọ́ kíkọ́. Ọba náà lọ ti jí gbé báyìí o. Náà lọ ti jí gbé yìí o, òun ni Olúbàyẹ̀ sọ yìí o, àwa náà mọ̀ o. Àwọn ọba Yorùbá
Sẹ́yìn náà rí nǹkan.
kan ló pe IG, mo dẹ̀ ní orúkọ ẹ̀ lọ́wọ́, mi ò ní sọ fún yín.
Bàbá ẹ sọ, bàbá ẹ jọ, ọmọ fọlọ́ǹbẹ̀ yẹn, ẹ sọ, bàbá ẹ jọ, ẹ sọ, ẹ jẹ́ mọ̀ wọ́n. Ẹ méjì afọ́kọ̀ bò wọ́n láti ẹ jẹ́ mọ̀ ọ̀tá ìlú. Wọ́n wù kọ́ kàǹkà kó kéré, ẹ jẹ́ mọ̀ dàlẹ́nu àwọn ọba wa. Kí ló dé ọba wa ẹ fẹ́ pa wá ni? Ọ̀tẹ̀tẹ̀tẹ̀ ẹ ṣe láyé Àfọ̀njá, ẹ bá dáyé Olúyọ̀lé. Ọ̀tẹ̀ ní Yorùbá ṣe táyé Yorùbá fi polúkú muṣu. Ọ̀tẹ̀ ní Yorùbá ṣe tí Yorùbá ò fi sí nípò wájú mọ́. Ìyẹn tó bá ti fẹ́ dáa, bọ́mọ Yorùbá ọba dọ̀tẹ̀ á bọ́tẹ̀ lọ́wọ́ ọba. Èwo lọ́ba tó tún ń gbàbọ̀dè? Kápẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò wá gbà wá o, wá bá wa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá ká lè rá ìlú ṣe, ká lè gbógun ti ajínigbé àtoníwọ̀ ọ̀daràn. Kí làwọn ọba ọlọ́tẹ̀ gbọ́ sí? Kí àwọn ti mẹ́rọ ọ̀bánisọ̀rọ̀ wọn, wọ́n pe IG. Àfẹ́ o àgbà, ẹ má lo Gani Adam. Ọ̀dà ta lẹni tá a fẹ́ lò? Ọba ikọ̀ wo lẹni tá a fẹ́ lò? Wọn ò lè kó lẹ̀. Ibà Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adam, ẹ dárúkọ ọba fún wa, ẹ jẹ́ ká máa lábọ̀dé nínú àwọn ọba àwọn òbílẹ̀ jẹ́. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀ ń forí ọká ọmú. Tó bá délẹ̀ tán, apá yín ò ní lè ká. Ẹ̀yin olóṣèlú wa, ẹ̀ ń fún iná sórí òrùlé sùn. Tó bá búrẹ́kẹ́ tán, èéfín ò ní jẹ́ lè rọ́nà jáde. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, ó lè ilẹ̀ ń gbéṣẹ́ ẹ̀lẹ́kùn lé yín fún àti fèrèsé. Ta ni ó pàpà wá kó lé yín? Ẹ jẹ́ ká ṣọ́ra, ọmọ aládé, ìjákulẹ̀ ń bọ̀. Bílẹ̀ ayé bá ń dùn bí ó bàjẹ́ o, ìpìlẹ̀ ní ẹrò. Bó o ló ṣe rí lóyè Olúgbọ́n, bó o ló ṣe rí láyé Àrẹ̀sà, láyé Ọwáràgún Àgá ńkọ́, bó o ló ṣe rí nígbà tiẹ̀ gan. Bọ́mọ aládé bẹ́ẹ̀ bá ṣe é tó bá dára, bẹ́ẹ̀ bá sì ṣe tó kù díẹ̀ káàtó, ìtàn ọ̀ sọ ntẹ́ gbélé ayé ṣe. Àbọ̀ mi mọ̀ rẹ́ o, àbọ̀ mi mọ̀ rẹ́ o, mo jíṣẹ́ tẹ̀ ẹ̀ràn mi, àbọ̀ mi mọ̀ rẹ́ o, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn.
Òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀.